Handkerchief yẹn, mo ṣe kò ṣe lò.
Okay, sir.
Ó lọ wáyé pé before 10 days, wà á ti rí ìyàtọ̀.
So that means pé in less than 10 days mo máa dolówó, sir.
Àfi tí kọ́bìrà kò bá sí mọ́ lóko. God of wealth.
Ó ní kó, thank you so much, sir. So bàbá ó máa sọ mí dolówó, sir. Ah, ẹ wo, ẹ ṣé gan ni, sir. Thank you so much, sir.
Dhanyavad. Thank you. Thank you.
Thank you, sir. Ṣé mo get there, sir?
Yeah.
Yeah, all right, sir.
Okay.
Okay, sir. Ẹ ṣé gan ni, sir.
Ẹ ń bọ́ ló tún lọ?
Mo fẹ́ máa lọ ni, sir.
Ẹ fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò yẹn.
Kí ni mo ṣe, sir?
Ẹ ò ṣe nǹkan kan sórí ọkọ̀ yóò ti parí iṣẹ́ pẹ̀lú ẹ̀. After 10 days, tó bá máa padà wá kí mi, ọkọ̀ títí ẹ ló máa gbé wá. Bẹ́ẹ̀ni.
Are you serious, sir? Ah! Ẹ wo nǹkan tẹ́ pé lẹ́ẹ̀kan yẹn, bá mi dúpẹ́ lọ́wọ́. Thank you so much, sir. Ẹ ṣé gan mi ò mọ̀ pé Ah, ẹ wo, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àti nǹkan tẹ́ pé lẹ́ẹ̀kan yẹn o.
Ó ti ń gbọ́, ó ti ń gbọ́.
Ẹ ṣé gan ni, sir. Thank you, sir. Yeah.
Ó lè máa lọ.
Okay, sir. Yeah, ẹ ṣé gan, sir. Yeah, thank you so much. Yeah, ẹ ṣé, sir. Ẹ ṣé, sir.
Ewúrẹ́ ò ní gbọ́.